Yà, mo kí gbogbo ojú tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Fídíò tí mo fẹ́ ṣe kò mi fẹ́ kó pẹ́ rárá àtọ̀, but ẹ jẹ́ ká sọ òtítọ́ fúnra wa o. Nǹkan ìbànújẹ́ ńlá gan ló jẹ́ ìwà burúkú gbà táwọn ará Ìlọrin wù nílẹ̀ Yorùbá lásìkò tá a wà yìí nítorí ẹ̀sìn. Ìwà burúkú gbà ni, ìwà burúkú gbà ni. Ó kún fún wọ́n kún fún àbòsí, wọ́n kún fún àìfitọmọ ènìyàn ṣe, wọ́n kún fún ìmọ̀tara ẹni nìkan, wọ́n kún fún ìwà burúkú, ìwà ọ̀daràn, wọ́n kún fún ìwà ìpanilẹ́kúnjayé, wọ́n kún fún àgàbàgebè, wọ́n kún fún oríṣiríṣi nǹkan burúkú tẹ́ bá lè mẹ́ṣọ̀ láyé ló kún àwọn ará Ìlọrin, àwọn Fúlàní ló kún ọwọ́ wọn. Àtijọ́ tí wọ́n ti ń sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn ṣẹ̀ṣe, ta ló gbé wọn? Ta ló gbé wọn? Àtijọ́ tán ti ń sọ̀rọ̀ sáwọn Kìrìsìtẹ́nì, ta ló gbé wọn? Gbogbo aláṣáàrí nǹkan tó ṣẹlẹ̀ lánàá, 25th of August 2026, nílùú Ìbàdàn, báwọn jàǹdùkú Sharia police bọ́n ṣe wá láti Ìlọrin, àwọn ajínigbé, àwọn olórí burúkú má ṣàǹfààní tán wá jíṣẹ́ orí burúkú tí ẹ̀mí àwọn àti gbogbo àwọn wèrè wọn tán rán wọn tán wá jẹ nìbàdàn tọ́lọ́run fún wọn ṣe. Gbogbo aláṣàrí bó ṣe lọ. Ta ni Ọlọ́run lẹ́ni ẹ fẹ́ gbé? Kí lẹ̀ ṣe àkọ́kọ́? Torí nǹkan tí ibi tẹ̀ ń tiẹ̀ lọ báyìí kò yé wa mọ́. Àkọ́kọ́, ẹni wípé ẹ ó kírun ní ó fi ẹ láwàní, ó wá fi ń pe ifá, ifá wákúbá, ifá wákúbá. Ṣé orí yín burú ni àbí ọpọlọ yín lọ? Kọ́lọ́n dáríjì mi, mi ìfẹ́ máa sọ̀rọ̀ báyìí bẹ́ẹ̀ táwọn pípọ̀ ìbò náà ò ní dákẹ́, bo náà ò ní sọ̀rọ̀, wọ́n á ti kàbọ̀ ẹlẹ́nu ni láwọn ará Ìlọrin wèrè wọ̀nyí. Ìgbà tí ọmọ tó ń pè ní Àlàgùsí tó ń fọ́n tatatata lórí íńtánẹ́ẹ̀tì tó ní pé ifá ẹ pé ìrun kíkí wà nù ifá, ẹ ṣe caution Àlàgùsí ńgbà yẹn. Ta ni Ọlọ́run wá practicalize ẹ̀ fún yín, ẹni ẹ fẹ́ gbé? Ìyẹn la ní pé la gbọ́ pé ẹ fẹ́ gbé fún. Nígbà tó tún yá, ẹ tún ló tún sọ̀rọ̀ sí pé defamation of character. Ibo lẹ ń lọ ń bẹ̀? Tí ìbá yẹ pé ọpọlọ yín ti lọ́ dànù lẹ́yìn wèrè ìnàkí tẹ́ pé yín ló òfò Ìlọrin yìí àti USA máa mú lórí búyà àti gbogbo yín, ẹ máa dá wàhálà sílẹ̀. Ìgbà tí Mufti Ìwó tó ń sọ, Mufti Ìwó lẹ́nujọ́ mẹ́ta láìpẹ́ láìpẹ́ tó ń lanu gbàgà lórí íńtánẹ́ẹ̀tì tó ń sọ wípé ìmáàmù Ifẹ̀, ìmáàmù Ifẹ̀, ìmáàmù Ifẹ̀, tó ní pé ìmáàmù Ifẹ̀ ó láṣẹ lórí Ọ̀ọ̀ni Ìlọrin, Ọ̀ọ̀ni bóyá Ọ̀ọ̀ni Ìlọrin dẹ̀ ní náà ló ní kátiẹ̀ pé, torí kò gbúdọ̀ jẹ́ Ọ̀ọ̀ni Ifẹ̀ tiwa. Ìgbà tí wèrè wèrè yín, wèrè wèrè Mufti Ìwó yín tó ń sọ wípé ìmáàmù Ifẹ̀ ó láṣẹ lórí Ọ̀ọ̀ni Ifẹ̀, kí lẹ jáde? Ta ló bá wí ń bẹ̀? Olórí bú ni gbogbo yín, ẹ̀yin ẹni bí má ṣàǹfààní tí ẹni Nàìjíríà jí kò yìí tó yẹ pé kò yẹ kí wọ́n máa gbé pẹ̀lú yín. Àìfẹ́ ní pé ní àìfẹ́yàn pèèyàn tí mara ara ọkọ sọ́bà tẹ́wọ̀ lò. Ṣé Ọ̀ọ̀ni ṣẹgbẹ́ ó ṣẹgbẹ́ ìpọ́nrípọ̀ gba bàbá Sultan of Sokoto? Ṣé Ọ̀ọ̀ni ṣẹgbẹ́ ó ṣẹgbẹ́ Allah àbó ṣẹgbẹ́ Muhammed? Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, àtìgbà tí àwọn táwọn èèyàn tán ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, tí Malam Yusuf Adépọ̀jù tó ti ń ba Christianity jẹ́, Ustaz Jamiu Adégúnwà, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, tán ti ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, kí lẹ sọ sí? Ẹ̀rọ kò sí defamation of character ń bẹ̀ àbí? Ńgbà tí Mufti Ìwó tó ń sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni Ìrìṣà, ẹ̀ gbé, kò sẹ́ni tó gbé Mufti Ìwó. Tani Ọlọ́run wá sọ̀rọ̀ sí ẹ̀mí ẹni? Tani Ọlọ́run sọ̀rọ̀ sí ẹ̀mí àyín, ẹ wá fẹ́ kidnap ẹ̀. Ayé yín ò ní da alágbára Ọlọ́run, ayé yín ò ní da. Ẹ̀ ní rí bá ti ṣe bẹ́ẹ̀ ni. Bó lọ́bọ̀ ṣe ṣorí tí náà kí ò ṣe, báwo làwọn ará Ìlọrin ṣe ṣorí táwa ò ṣe? Ìlọrin nílẹ̀ bàbá wa, kẹ́ tún máa fọwọ́ lálẹ̀ fún wa nílẹ̀ bàbá wa, kẹ́ tún máa fọwọ́ lálẹ̀ fún wa lẹ́yìn Fúlàní àtọ̀húnrìn wa yìí. Ará àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè kan náà, alábọ̀dé ilẹ̀ Yorùbá kan náà tán ti darapọ̀ mọ́ wọn o, tán ti darapọ̀ mọ́ wọn. Àmọ́ yìí bẹ̀tẹ̀ òní ò tí ì ṣọjọ́ ọ̀rọ̀. Ìgbà míì àyè máa ń wà tí ò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ máa wà tí ò ní sáyè. Ọ̀rọ̀ wà lálẹ́ ṣùgbọ́n kò sáyè. Ká sì dé mọ bẹ́ẹ̀ náà. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, the first time ní 2023, ẹ jẹ́ n sáré sọ nǹkan fún yín. 2023, nígbà tán kidnap Tani Olohun ní 2023, was it 2023 or 2022 or 20, the first kidnap tán kidnap Tani Olohun, àwa wà lára àwọn tó jáde lórí internet pé ilé kò dáa bẹ́ẹ̀, kò dáa bẹ́ẹ̀.
Kò dáa bẹ́ẹ̀. Òkúta sọmọ pẹ̀lú ọ̀pọ̀ sọmọ lọ́pẹ́ sọmọ ni ihun tí ẹ fọwọ́ fà ó lẹ̀ ń rí gbà. Ẹ̀yin náà lẹ kọ́ Tani Olohun lóró, ẹ̀yin náà lẹ kọ́ àwọn èèyàn lóró, lẹ tọ́ bá àwọn èèyàn lẹ́nu. Ihun tẹ́ ń sọ, tẹ́ ṣe ń bẹ̀sẹ̀ lẹ́sìn jẹ́ làwọn èèyàn ń dìde tán dẹ̀ ń defend ẹ̀sìn, tán dẹ̀ tún sọ̀rọ̀ sẹ́sìn tì í náà. Èmi wà lára, àwa wà lára àwọn tó sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn àáfàá wèrè yìí tẹ́ rí wọn tán ṣe bí èèyàn Ọlọ́run pé kíni ogun burúkú wà lọ́wọ́ wọn, tíra burúkú wà lọ́wọ́ wọn. Lójú oorun, lójú oorun, àáfàá mẹ́rin mo ti sọ kíní rí lórí fídíò mi. Ọlọ́run ọba tó dá ayé tó dá ọ̀run, ọba tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin, ọba tá àgbọ̀dọ̀ pé jẹ́rìí rọ́, òun mo fi ṣẹlẹ̀, òun mo fi ṣẹlẹ̀ rẹ̀. Àwọn àáfàá mẹ́rin mo rí tán rọ̀gbà yí mi ká ní ìgbèrí mi báyìí, tán sátìrà burúkú sí mi lórí. Ìkan wà nu wọn tó ń wé láwà ní wèrè tó máa ń ṣe bí èèyàn gidi lórí íńtánẹ́ẹ̀tì láti Ìlọrin yẹn náà ni, tó ń lọ wájú lọ ẹ̀yìn. Àwọn alábòsí ògbó. Ìkan wà nu wọn tí mo rí dáadáa lójú oorun yẹn, lójú ìran yẹn, tó ń sátìrà sí mi lórí báyìí. Bó ti ń sátìrà yẹn sí mi, tó ń gbé ìwé yẹn dání, tó ń gbé kí n báyìí. Bẹ́ẹ̀ lọrin, ọ̀rin bẹ̀rẹ̀ sí bò mí. Ọ̀rin bò mí. Bí mo ṣe ń lọ nìyẹn tí mo ṣàrí pé mo ń bára mi níbòmíì, bẹ́ẹ̀ ni pé èèyàn ti ń kọjá ayé yìí. Ọpẹ́lọpẹ́ pé mo kọ̀ rántí orúkọ kan, orúkọ tí mo mọ̀ pé wọ́n ti kọ́ wa pé tá a bá ní problem ká máa dárúkọ orúkọ yìí, pé orúkọ tó lágbára ni, orúkọ tó ṣogbó táwọn ẹni bí gbọ́ tó wọlé lọ. Mo yọ pé in the name of Jesus, lórúkọ Jésù, kí n tó lè sọ ńkọ́, mo fẹ́ sọ pé ní orúkọ Jésù, in the name of mi lè sọ, ṣé mo ṣe bẹ̀tẹ̀ kan tí mo fagbára sọ́bà yìí, iná bọ́ sí wọn lára ni tán túká. Bẹ́ẹ̀ ni, iná bọ́ sí wọn lára ni tán túká. Ẹ jẹ́ ká gbé kólà kúrò. Èmi jẹ́ èmi gangan, èmi jẹ́ ẹnìkan tó yẹ pé mo máa ń fẹ́ wá ìdí òótọ́ tí lórí íńtánẹ́ẹ̀tì gan. Tí bá rí àáfàá kan tó bá yẹ kí ni, màá fẹ́ béèrè, màá fẹ́ mọ̀ ọ̀rọ̀, màá fẹ́ mọ̀. Tí bá rí wòlíì, màá fẹ́ mọ̀. Tí bá rí oníṣẹ̀ṣe kan tó jẹ́ pé kíni tó ń lẹ́nu fọ̀tọ̀fọ̀tọ̀, màá fẹ́ mọ̀ bóyá confirm ni, màá fẹ́ pè, màá fẹ́ súnmọ́, màá fẹ́ béèrè wádìí lẹ́nu ẹ̀. Àìmọye àwọn tá a ti ṣe fún tán ti fail. Àáfàá ló dẹ̀ pọ̀ jù nínú wọn. Tá a dórí íńtánẹ́ẹ̀tì tán máa ṣe fún wọn. Ta ni Ọlọ́run lẹ fẹ́ lọ gbé? Àbí ẹ ta ló lọ gbé mufti wo tó ń sọ̀rọ̀ sọ́ni ìrìṣà? Orí yín ti burú. Ẹ̀yin wèrè wọn, wèrè nà kí wọ̀nyí. Àwa ti sọ ní August 11, a sọ pé ìjà ẹ̀sìn ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà before December. Àwọn Ìlọrin, àwọn Muslim yìí ni kẹ̀dẹ̀ blame. Àwọn alákíṣe gbogbo àwọn Muslim ò bẹ̀tà, olórí burúkú 80% ló pọ̀ jù lára wọn. Àwọn alákatakítì. Ta ni Ọlọ́run lẹ fẹ́ gbé? Ta ni Ọlọ́run èso oníṣẹ̀ṣe? Ṣé ta ni Ọlọ́run ò sọ̀rọ̀ sáwa Kìrìsìtẹ́nì náà? Ibi tó yẹ kẹ́ ti dọ́ bójú nìyẹn. Ṣe bó sọ̀rọ̀ sáwa Kìrìsìtẹ́nì náà? Kìrìsìtẹ́nì mélòó ló gbé? Kìrìsìtẹ́nì mélòó ló gbé Ta ni Ọlọ́run? Ẹ́ Kìrìsìtẹ́nì mélòó ló gbé? Ibi tó ju òtítì ní ibi ẹ ti wò, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìwà lẹ̀sìn, ìfẹ́, ìfẹ́ ni. Ìfẹ́ la fi dáyé, la fi dọ́run, la fi dá ayé, la fi dá gbogbo. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ kò mọ Ọlọ́run. Ó lè sọ pé o mọ Ọlọ́run pé o ò nífẹ̀ẹ́, o ò mọ Ọlọ́run. Ó dájúdájú pé Allah yín yẹn kì í ṣe Ọlọ́run. Ẹ kàn máa jẹ́ kó máa sọ̀kúta mọ́ yín. Ta ni Ọlọ́run lẹ fẹ́ gbé? Àìmọye àwọn èèyàn tó tún ti dìde tó ń bọ̀ lọ́nà. Ẹ̀ na where the bí àṣà ajírébi ó ní, na where they born you put, na there you stay put. Ẹ àìmọye àwọn tó máa dìde. Ẹ máa tanra yín. Ejìnrìn ọ̀tẹ̀ ní bá ti ń pàkan nìkan tún jí, nìkan tún rú. Ẹ wá lọ kidnap ọlọmọ ọlọmọ. Ẹ wo eléyìí, èyí tó pèrè lọ́lọ́pàá tó wà lókè yìí, tó pèrè lọ́lọ́pàá yìí. Ṣé eléyìí jọ Yorùbá? Ẹ rí i pé Fúlàní lélẹ́yìí. Ẹ tó wà lọ kọ́ àwọn ọlọ́pàá sàríà, àwọn ọlọ́pàá sàríà, àwọn Fúlàní, ẹ wá kó wọn kó wá bọ́, kó wá kidnap Tani Olohun. Sunday, olóyè Sunday Igboho wá lọ dá sí tán. Ẹ wá bẹ̀ sí sọ katakata. Orí ló yọ yín lánàá. Ní tí ò bá ṣẹlẹ̀ lánàá, ipa ẹ̀mí àyín, ipa Sultan of Sokoto kan ìbá má lè ka. Àwọn èèyàn ti rẹ kẹyìn. Ṣe mò ń sọ, èmi ń sọ nǹkan tèmi rí, nǹkan tèmi rí lèmi sọ o. Nǹkan tèmi rí, mo dẹ̀ rí pé confam ni, o lèmi sọ. Ó máa bu yín lọ́wọ́. Mo ti sọ nínú August 11 fídíò tí mo ṣe yẹn náà. Mo ní ó máa bu yín lọ́wọ́ this time. Ṣé èmi sọ pé ó máa bu yín lọ́wọ́? Ṣé èyí tẹ́ ṣe, ṣé kò ti bu yín lọ́wọ́? Èmi sọ ní August 11, mo ní ó máa bu. Tẹ́ bá tún mo ní Tani Olohun lẹ fẹ́ gbé, ẹ ti gbé Tani Benny, ẹ ti try Benny àti Tani Olohun àti Benny. Mo ní Tani Olohun lẹ fẹ́ gbé. Mo ní Tani Olohun, tẹ́ bá gbé Tani Olohun ní time yìí, mo ní ó máa bu yín lọ́wọ́. Ṣé mi sọ? Àní tí Ọlọ́run fún àwọn èèyàn ní nǹkan kan. Èmi sọ pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ òtù Ifẹ̀, òtù àjíire, òtù òjíire, ilẹ̀ òtù òjíire, ibẹ̀ làwọn wòlíì pọ̀ sí jù. Ọlọ́run fún àwọn èèyàn ní nǹkan tó yẹ pé tẹ́lómi bá jókòó tó bá rí nǹkan, ẹni tó gun orí òkè tó ga jù ní gbogbo àgbáyé, kó tẹ̀ jẹ́ orí òkè Himalaya, kó gùn, kò lè rí àfi tọ́lọ́run bá fún, àfi tọ́lọ́run bá fún nìkan. Mo ní ó máa bú yín lọ́wọ́, mo dẹ̀ ní ogun ẹ̀sìn ń bọ̀ before August. Ṣé kò wá rí bẹ́ẹ̀?
Késekése lẹ rí, kàsàkàsà ń bọ̀ lọ́nà, kàsàkàsà ń bọ̀ lọ́nà. Kí ló dé? Ṣẹ́yìn nìkan ni? Ṣẹ́yìn mùsùlùmí nìkan ni? Ẹ ò mọ iṣẹ́ ọmọ ọlọ́mọ, ẹ ò mọ iṣẹ́ Tani Olohun lórí ẹ̀sìn ẹ̀. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ sáwọn bàbá tiẹ̀, tẹ́ ń sọ̀rọ̀ sáwọn nǹkan tó gbàgbọ́, àwọn nǹkan tó trust, tó believe, ẹ dẹ̀ expect pé kóun náà má sọ̀rọ̀ sí yín padà. Ẹ̀ ń sọ̀rọ̀ sáwọn ọba wọn, òun náà tún dá padà fún yín. Ẹ dẹ̀ expect pé ẹ wá ń sọ pé nǹkan tó ṣe ò dáa, àbí? So ẹ expect pé kó má dá padà fún yín, àbí? Ẹ wá lọ ń kidnap ẹ torí pé ẹ̀yin lẹ wà, ẹ̀yin làwọn Gẹ̀ẹ́sì, àwọn òyìnbó Gẹ̀ẹ́sì gbé Nàìjíríà lé lọ́wọ́, àbí? Ẹ̀yin ará Sokoto lè Sokoto Caliphate, Fúlàní hegemony, ẹ̀yin ni àwọn Gẹ̀ẹ́sì gbéjọba lé lọ́wọ́, àkóso Nàìjíríà lé lọ́wọ́, àbí? Lè wá fẹ́ máa ṣe wá bí ọṣẹ ṣe ń ṣojú, lè fẹ́ máa gàba lórí everybody pẹ̀lú ẹ̀sìn tẹ́ ń fi style gbalẹ̀, tẹ́ ń fi style gbalẹ̀, tẹ́ ń pè ní ọ̀rọ̀ ẹ̀sìn, tẹ́ ń fi style gbalẹ̀. Orí yín ti burú, orí yín ti burú mọ́ tilẹ̀. Gbogbo yín pápátá, àwọn tẹ́ ẹ máa kó máa pọ̀. Àwọn tẹ́ máa kó, ẹ máa kó oníṣẹ̀ṣe, ẹ máa kó Kìrìsìtẹ́nì, ẹ̀yin wèrè náà kí wọ́n yìí, ẹ máa kó everybody. Àwọn tẹ́ máa kó máa pọ̀. Ẹ máa kó ẹni tí kò tiẹ̀ believe nínú kankan rárá rárá. Kí ló ń ṣiṣẹ́ yìí ni mùsùlùmí nìkan ni? Ẹ ta ni Ọlọ́run? Ah, ẹ̀yin tẹ́ ẹ máa ń pariwo ṣe mú sọ ṣe rí Òṣùpá kọrin, ó ní sórí ẹnu mi yìí, ó ní tí bá fi gómì fún ẹ jẹ, ó lè má gbà ó, àwọn tí bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó lè gbà. Ọ̀rọ̀ àgbà lòṣùpá sọ. Ọlọ́run bá ń gbọ́. Ìgbà tẹ́ ń bú àwa Kìrìsìtẹ́nì níjọ́sí, gbogbo yín, àwọn mùsùlùmí alákatakítí ilẹ̀ kọ́kọ́ ń dá lóhùn o. Fẹ́rẹ́ lẹ ṣí lẹ fò fẹ̀rẹ̀, ó di fẹ̀rẹ̀rẹ̀ rẹ̀, àfò fẹ̀rẹ̀rẹ̀ tẹ́tẹ́tẹ́, ẹ bá fò fẹ̀rẹ̀, ẹ bẹ̀ sí fà wá Kìrìsìtẹ́nì lanu. Ṣèbí mi jáde, mo sọ fún yín, mo ní wọ́n máa gbé yín, wọ́n máa kò tí ì ṣẹlẹ̀ báyìí ń gbà yẹn o. Èmi mo ní wọ́n máa gbé yín, mo sọ ń gbà yẹn náà. Mo ní àwọn Muslim, mo ní wọ́n plan fún yín, mo ní wọ́n máa gbé yín. Mo ní tàwọn Christian tẹ̀tẹ̀ tó wá mú mọ̀ yìí, torí Christian ò ṣẹ̀yìn, àwọn Christian kan ló ń jà fún yín. Àwọn mùsùlùmí kan náà wà tó ń jà fún yín o, bẹ́ẹ̀ kò ju bí 20% lọ. Lára àwọn 20% yẹn, àwọn kan tó tún ń jà fún yín gan pàápàá, tó ń jà fún Tani Olohun gan, àwọn kan kò kí ṣe tinútinú wọn, torí ẹ̀sìn wọn, ó máa ń ká wọn lára tó bá ti ń ṣe nǹkan síyàn, tó bá ti ń ba ẹ̀sìn wọn jẹ́. Táwọn bá ń bẹ̀ ẹ̀sìn yàn jẹ́, ó máa ń dùn mọ́ wọn yìngìn bẹ́ẹ̀. Tí wọ́n bá ń ba ẹ̀sìn wọn jẹ́, tí wọ́n bá ń dá padà fún wọn, ó máa ń ká wọn lára. Tẹ̀bẹ̀ sí mú àwọn Christian, tẹ̀bẹ̀ sí bú Christianity, tẹ̀bẹ̀ sí bú Jésù, tẹ̀ ń pè wá lọ́mọ, tẹ̀ ń pè wá lágùntàn, tẹ̀ ń pè wá ní kinní kan, pé Yahweh ò lágbára, kò ṣe kinní kan. Èmi sọ fún yín pé ọjọ́ tí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ bá ti ta àtàrí kúrò ní omi, ọjọ́ náà ló ta àtà mọ́. Èmi sọ fún yín, mo sọ fún ẹ̀yin MS bàbá, mo sọ fún gbogbo yín tó Ta ni Ọlọ́run kì í fi bẹ́ẹ̀ dé ta sáwọn Christian àti olówó Èkó bákan àgbà ẹ̀ àti àwọn kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n kọjá yìí wọ́n bì kan. Ẹ má bínú, mo ń kọ́ ti fídíò yẹn kéékèèké ni wọ́n kọjá yìí wọ́n bì kan. Bẹ́ẹ̀ ni èmi sọ wípé ẹ lè ta sí Christianity, torí Jésù Kristi òótọ́ ni sẹ́, ìmọ́lẹ̀ ni Jésù, ìmọ́lẹ̀ ni. Èmi sọ wípé Ifá ni wọ́n consult tán fi gba Christianity láàyè nílùú Ìbàdàn. Kìdẹ̀ kì í ṣe ibẹ̀ yẹn, ibẹ̀ ó dẹ̀ pọ̀ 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 bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àìmọye àwọn ọmọ babaláwo tó yẹ pé ńgbà tán ṣẹ̀ṣẹ̀ ń táyé wọn, Ifá ń sọ fún wọn wípé ìjọ aláṣọ funfun náà máa ṣe. Irú bàbá wa Àjàyí Abọ́dúnrìn Ìlàjà Agbọ́jésù kẹta ọ̀ṣọ́, kọ́lọ́ fọ̀run kẹ́ bàbá, ọmọ eléégún ni bàbá. Ìgbà tán ṣẹ̀ṣẹ̀ ń táyé bàbá, Ifá ló sọ wípé ó máa join ìgbàgbọ́, ẹ̀sìn ìgbàgbọ́ àwọn aláṣọ funfun. Ṣé ká sọ pé Ifá ń parọ́ ni? Torí ẹ̀sìn àlàáfíà ni Christianity, ẹ̀sìn àlàáfíà òun ni Christianity, ẹ̀sìn ìfẹ́ òun ni Christianity, ẹ̀sìn àlàáfíà ni Christianity. Èmi sọ fún yín pé tàwọn Christian tẹ́ mú mọ̀ yìí, Christian ò ta sí yín, Christian ò lè fi wọn fi ẹ̀sìn wọn gbalẹ̀ yín pé wọ́n fẹ́ fún àwọn Fúlàní. Àwọn Muslim alákatakítí, àwọn Ìlọrin iná ń ṣe bẹ́ẹ̀ lórí náà ṣe wèrè iná dán wèrè wo àwọn lẹ́ ń fèsì. Mo dẹ̀ sọ fún yín pé ọgbọ́n nìyẹn fi ń jagun. Mo ní ẹ fọgbọ́n jagun yìí, ẹ fọgbọ́n jagun yìí. Àwọn Christian ló ń jà fún yín. Nígbà tán gbé Tani Olohun lọ́jọ́ sí, mo mọ àdúrà àwọn Christian tó jáde tán jà fún Tani Olohun, tán sọ̀rọ̀. Kódà Prophet Olúalọ́ lórí òkè ni bàbá yìí ti ń sọ pé kánkán jọ tó ti ń appeal fún Tani Olohun. Àwọn èèyàn máa pè ní ẹlẹ́bọ kíní kankankan. Ẹ ó pay sacrifice yẹn fún Tani Olohun. So àwọn ẹbẹ àwọn evangelist náà, Ezekiel, gbogbo wọn báyìí, olùfẹ́ òtítọ́, even èmi gangan, èmi gangan, èmi gangan, Tí mo jẹ́ Christian, a pọ̀ bẹ́ẹ̀ lórí internet, tá lo agbára tá lè lò láti fight fún Tani Olohun, láti create awareness. Free Tani, free Tani Olohun every time, tá à ń ṣe #FreeTaniOlohun. So ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yè, ó ti wá di igi burúkú, àbí? Èmi sọ fún yín pé ẹ máa họ bó mo ní wọ́n máa attack yín, pé tí wọ́n bá dẹ̀ attack yín, torí àwọn mùsùlùmí pọ̀ ju ẹ̀yin oníṣẹ̀ṣe lọ, wọ́n pọ̀ ju ẹ̀yin oníṣẹ̀ṣe lọ. Then lára àwọn mùsùlùmí, àwọn ẹni oníṣẹ̀ṣe gan tá à ń rí tó ń gbégún, tó ń ṣe gbogbo ẹ̀tàn kìíní, àwọn ọmọ mùsùlùmí ló wà nù wọn. Ẹ́ mùsùlùmí pọ̀ ju oníṣẹ̀ṣe lọ. So kò sí bẹ́ẹ̀ ṣe máa win ìjà yẹn. So Christian, àwọn Christian tó ń ní ẹ̀mí Ọlọ́run, àwọn náà ń support yín, ẹ̀yin oníṣẹ̀ṣe, tó ń fight fún yín, tó ń defend yín pé ìgbàgbọ́ ẹ̀sìn òfàjà kólúkàkú ṣe tiẹ̀ ẹ́ but ẹ gbọ́ngbà yẹn. Èmi sọ fún yín, mo dẹ̀ sọ, mo ní wọ́n ń bọ̀, mo ní wọ́n ń bọ̀ wá gbé ta ni, mo ní wọ́n ń bọ̀ wá gbé yín, mo ní wọ́n máa arrest yín. Mo sọ lórí fídíò mi, àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, mo ṣe kí lórí, mo ní wọ́n bọ̀ wá arrest yín, mo ní wọ́n bọ̀ wá gbé ta ni Ọlọ́run, wọ́n bọ̀ wá gbé yín, wọ́n bọ̀ wá arrest yín pé àwa tá à ń jà fún ilẹ̀ tún bú, àwa tá máa ń jà fún ilẹ̀ tún bú. Àwọn mùsùlùmí kan náà wà tó ń jà fún Tani Olohun o. Bẹ́ẹ̀ lára ká pé 20% wọn ni bẹ́ẹ̀, lára àwọn 20% yẹn, 10% yẹn ni wọ́n ní òdenu. Islam kan ni wọ́n, Islam kan ni. Ẹ bọ́n yẹn pa Deborah, ẹ wá ẹ wò bọ́n yẹn ṣe Tani Olohun, ẹ wò bọ́n yẹn ṣe ọmọ ọlọ́mọ, ẹ wo wèrè, ẹ wo wèrè eléyìí, wèrè eléyìí, wèrè olórí burúkú eléyìí. Tani Olohun, ṣebí wọ gan, ṣebí ẹ̀yin lẹ ń sọ pé ká máa bọ̀ nínú ìṣẹ̀ṣe, ká máa bọ̀ nínú ìṣẹ̀ṣe, pé ìṣẹ̀ṣe lè gbà wá, ìṣẹ̀ṣe lè gbà wá. Ṣé o ní ayẹta, o ní kíní lọ́wọ́ ni, o ní àlùwò lọ́wọ́ ni, o ní nǹkan, o ní gbólóhùn tó lè fi bá wọn sọ̀rọ̀ kán kán dárọ́ ni, o lè lo kíní ní kán tiẹ̀ kó tiẹ̀ pòórá àbí kí kójú wọn pò yìí? Kí lẹ wá ń sọ pé ká máa ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Àtàrí àjànàkú kì í ṣe ẹrú ọmọdé. Ṣe rí àwọn people yìí náà dò, àwọn people yìí náà, àwọn Fúlàní tẹ rí wọn yìí, àwọn náà ní oògùn burúkú o, wọ́n ní oògùn burúkú, but ah, ó máa ga, ó máa ga, ó máa da kán báyàn sọ̀rọ̀ kíyàn gbọ́ o. Má jẹ́ ń sọ̀rọ̀ jù kó má dà pé èèyàn mock Tani Olohun, because akin akínkanjú ọmọ ni. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ brother tó fight, tó defend Tani Olohun náà nínú fídíò yẹn. A rí fídíò yẹn, kò ní ìdí kí n tún máa play ẹ̀ mọ́ bákan, but mo dúpẹ́ lọ́wọ́ brother yẹn àti ìyàwó Tani Olohun àti gbogbo wọn àti gbogbo àwọn aládùúgbò Tani Olohun. Ẹ ṣé gan ni. Dẹ̀ ọpẹ́ pàtàkì lọ́wọ́ olóyè Sunday Igboho, then bàbá Olúbàdàn, Engineer Ṣèyí Mákindé, then CP Kwara State, then CP Ọ̀yọ́ State. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, torí wọ́n fẹ́ ọwọ́ lágbà Tani Olohun lójú ni. Tó o bá ti ní èèyàn, tó o ti mọ èèyàn ní Nàìjíríà yẹn, ìyà máa jẹ ẹ́ gbé. Mufti Ìwó wà ń bẹ́ o, tó ń ṣe rándanrandan o, tó ń bú Ọ̀nìrìṣà o. Kò sẹ́ni tó gbé Mufti Ìwó. Tọ́lé àtàyílára wà ń bẹ́ o, tó ń fojú ojú Ṣọ̀ún ọba wa, tó fi ń gbolẹ̀, tó ń fojú ọ̀tá wọn gbolẹ̀ o. Kò sẹ́ni tó mú Tọ́lé àtàyílára o, tó ń fi yàkàyàmá ọba wa o. Kò sẹ́ni tó mú Tọ́lé àtàyílára. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mò ń gé fídíò yẹn pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́ ni. Kò sẹ́ni tó mú Tọ́lé àtàyílára o. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Mufti Ìwó, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ o. Alágúsí oníyàwó mẹ́ta, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, tó ń ṣe yamayama lórí íńtánẹ́ẹ̀tì o. Saheed Shittu, Malam Yusuf Adépọ̀jù, Ajígini, Ajígini, àfa Ajígini, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ yẹn o, tá a lè máa dárúkọ tán o, tó ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́, tó ń sọ yamayama. Kò sẹ́ni tó mú wọn, pàápàá jùlọ Mufti Ìwó yẹn, kò sẹ́ni tó mú wẹ́. Àwọn tó ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ òtún Ifẹ̀, wọ́n ti dìde, wọ́n ti fẹ́ jà fúnra wọn. Ẹ̀yin ẹ máa wọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ máa nǹkan tó máa ṣẹlẹ̀. Olóyè Sunday Igboho, adúpẹ́ lọ́wọ́ yín gan ni, ẹ ṣé gan, ojú òní tì yín. Èmi sì máa fi gángan, màá sì fi kọrin fún Sunday Igboho níwọ̀nba tí n bá mọ̀, màá fi kàn. Then kí n tó parí kinní yìí, kí n tó parí fídíò yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel sọ. Evangelist Noah Ezekiel, God will bless you, God will bless you. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Ẹ̀yin àáfàá Nàìjíríà, ó sì jẹ́ pé gbogbo ń tẹ̀yin ò lè gbà lẹ́yìn ń ṣe fáwọn èèyàn, àmọ́ tán bá wá ṣe padà fún yín, ìmọ̀ ń dùn yín. Ìbéèrè ni o. Sẹ́rí mi ì sọ ọ̀rọ̀ yìí lórí pé bóyá pé èèyàn ń support ẹnìkan àbí kì mò ń ṣe ní pé ìṣe ìjẹ́ ọmọlúwàbí àti ẹni tó rí ẹ̀ pé tó lè dá ronú. Mo kí gbogbo èèyàn tẹ́ ẹ̀ ní oore ọ̀fẹ́ láti máa wò wá. Ẹ bá mi share fídíò ìtẹ́lẹ̀. Mo ní ìmọ̀ràn fún Brother Tani Ọlọ́run ní at the end of this video àtàwọn tí wọ́n jẹ́ supporters wọn. Mo ní ìmọ̀ràn fún wọn. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Kábíyèsí Ọba Olúbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State Police Command, lọ́wọ́ Governor Ṣèyí Mákindé àti lọ́wọ́ olóyè Sunday Igboho. Mo sì kí Tani Ọlọ́run. Ìyà yẹn ò ní jẹ yín gbé, Ọlọ́run á wà pẹ̀lú yín. Sẹ́rí Wọ́n kàn fẹ́ intimidate Tani Olohun ni, wọ́n kàn fẹ́ fìyà jẹ ni, wọ́n kàn fẹ́ rí sọ wípé ẹ àwọn lágbára ni. Kì í ṣe pé àwọn tó ń ṣiṣẹ́ yìí wọ́n gba ọ̀nà ẹ̀tọ́. Ẹ má gbàgbé pé nígbà àkọ́kọ́ tí wọ́n máa kọ́ gbé màá yìí, wọ́n gbé ní ìgbé pé bóyá ká má sọ pé wọ́n jéèyàn gbé, torí kì í ṣe ọ̀nà tó yẹ kán gbà gbé èèyàn nìyẹn. Ó yẹ kán kọ lẹ́tà ní kán invite ẹ̀, tó bá deny tí ó wà ni wọ́n lọ gbé. Àmọ́ ẹ rí bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ibo ló gbé lọ? Ìlọrin. Ẹlẹ́ẹ̀kejì yìí náà, ibi tẹ́ ẹ ti máa mọ̀ issue tó wà bí inú news tó jáde lórí Punch News. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọ̀yọ́ State Police Command o, mo appreciate yín sir. Ẹ̀yin àwọn ọlọ́pàá tó mọ iṣẹ́ wọn wà o, àwọn ọlọ́pàá tó ń ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán sí wọ́n wà o, wọ́n wà o. Ẹ dẹ̀ jẹ́ ká respect wọn, ẹ jẹ́ ká respect wọn. Nígbà tí mo rí kinní yẹn lánàá, mo ń wòye àwọn nǹkan kan. Number one, sáwọn ènìyàn ní warrant of arrest? Number two, ọ̀nà tó fẹ́ gbà gbé máa yìí só lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin? Sẹ́ni yìí lẹ́tọ̀ọ́ láti sọ wípé ibi tẹ́ ẹ ti fẹ́ lọ ṣe ẹjọ́ mi o, mi ìṣẹ́jọ́ ń bẹ̀, ẹ gbé wá síbi tí mo ti ṣẹ̀? Nígbà tí sọ̀rọ̀ pé bóyá ó fàdíyà, ìsọ̀rọ̀ pé ó jẹ́yàn gbé àbópáyàn ẹ ibẹ̀ yẹn omi, ẹ má ṣẹjọ́ mi bẹ̀. Ìlú tí mo ti ṣe nǹkan tẹ́ ẹ ní mo ṣe yẹn, ẹgbẹ́jọ́ mi wá bẹ̀. Sẹ́ni yìí lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin? Mò ń wòye àwọn nǹkan kan, ṣùgbọ́n Police Command Ọ̀yọ́ State, mo appreciate yín, wọ́n padà tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ yẹn jù tẹ́lẹ̀ lọ. Nípa báwo? Wọ́n ní upon receipt of the report, the Commissioner of Police, Oyo State Command, directed the officer to return back to their base and advise his complainant to approach the appropriate court in Ibadan. Wọ́n sọ wípé Ọ̀yọ́ State Police Command sọ pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ wá mú ẹni, ẹ padà lọ síbi tẹ́ ẹ ti wá. Ó wá ní ẹ sọ fún àwọn tí wọ́n complain pé àbí àwọn tó yẹ pé wọ́n àwọn ló mẹ́sùn wá pẹ́ ní iṣẹ́ nǹkan báyìí, kí wọ́n lọ fi sùn ní ilé ẹjọ́ tó lẹ́tọ̀ọ́ ní ìlú Ìbàdàn níbi tẹ́ ẹlẹ́ni yẹn ti ṣe nǹkan yẹn. Kì í ṣe pé ẹ máa gbé lọ lọ́rin níbi tẹ́ ẹ ti jẹ́ pé òfin tẹ́yìn ń lò ó yàtọ̀ sí tiwa. Tí n bá ṣe mistake, ẹ mọ́ bínú bẹ́ẹ̀ yẹn o. Ó ní being the alleged place where the offence was committed in accordance with due process and the principle of territorial jurisdiction. Eléyìí tó lẹ́ tó bá ẹ̀tọ́ mu, tó bá ìlànà ọ̀rọ̀ òfin mu nípa agbègbè, nípa ọ̀rọ̀ ẹjọ́, ibi tẹ́nìyẹn ti ṣẹ̀ ló yẹ kẹ́ kọ kẹ́ complain sí, kán wá invite ẹnìyẹn, kán wá sọ̀rọ̀, kẹ́ ṣe case bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹ lọ jókòó sílùú kan tẹ́wàá fẹ́ fipá wá gbé ẹnìyẹn láti ibà lọ sọ̀hún. Nítorí ẹ̀fẹ̀ ṣe ni wọ́n fẹ́ intimidate Tani Olohun ni, because tó bá ti gbé wọn lọ tì mọ́lé, wọ́n á dẹ̀ fẹ́ lù pa. Ẹ má gbàgbé first one tó kọ́ ṣẹlẹ̀ sí máa yẹn. So ẹ rí i pé tẹ́ bá kí news yẹn wà lórí Punch News, news yẹn wà ní orí Punch News níbi tí àti PM News náà níbi tí news yẹn wà. Tó tẹ́ ẹ bá wò yẹn, rí i pé wọ́n ń ṣe normal process ni wọ́n gbà wá. Àwọn tó jáàmù fímọ̀ pé wá lọ wo àwọn Abdul bó ṣe kórè social media yéè, Tani Olohun, ah, ee, oh, olóyè Sunday Igboho kò jẹ́ kó rí gbé, ah, ẹ̀yin ìjọba, ẹ̀yin kinní kan sẹ́ẹ̀rọ pé ogun yẹn ni ó gọ̀ bíi tí ẹ́ ṣe rí. Àmọ̀ràn kan tí màá kàn ní fún ẹ̀yin, fún Tani Olohun àti kinní òun náà ni pé ẹ wà careful nírú àkókò yìí. Mo expect pé ó yẹ kí Tani Olohun náà ti ní lọ́ọ̀yà tiẹ̀, personal lawyer, tó jẹ́ pé irú tó ṣẹlẹ̀ ibi fọ́ọ̀kú tó di pé wọ́n wá gan, ó yẹ káwọn gan ti kọ lẹ́tà sí kíní wípé a lè wá bẹ́ẹ̀. Torí náà mo rọ ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá, èyí tẹ́ bá jẹ́ olólùfẹ́ Tani Olohun, ẹ má jẹ́ kán intimidate máa yìí, ẹ má jẹ́ kankan máa fìyà jẹ báyìí mọ́. Èyí tẹ́ ẹ bá mọ̀ pé ẹ lè ṣe, bóyá ẹ̀yin lọ́ọ̀yà ni, ẹ dìde fún un. Ara nǹkan tó dẹ̀ ṣe fún wa yìí ni pé kò lọ gbé ládùúgbò tó silent, àdúgbò ibi táwọn èèyàn ti tọ́ ti mọ́ ni, tó dẹ̀ jẹ́ àdúgbò tó pé òun náà ṣe dáadáa ń bẹ̀, because àìmọye ẹni tó ń gbé ládùúgbò yẹn tó pé irú ò lè ṣẹlẹ̀ kàn jáde, wọ́n mọ̀ ní kẹ́ mọ́ gbé lọ, ọ̀rẹ́ yóò dàbí ọ̀rọ̀ bàbá itú bàbá àta ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ wọn, mo rọ̀ yín, ní tẹ́ ẹ bá lè fi protect máa ẹ ṣe. Àwọn ẹni yìí ò ní yé máa wá láti wá máa intimidate ẹ o. Wọ́n á dẹ̀ sọ pé Ọlọ́run àwọn làwọn ń jà fún, Ọlọ́run tí ò lè jà fún rẹ̀.
Ọlọ́run tí ò lè dájà fún rẹ̀ lórúkọ Jésù, ọ̀pọ̀lọpọ̀ nílọ ire o.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel sọ? Ní tí gbogbo èèyàn ń béèrè náà nìyẹn pé ṣé ẹ̀yin mùsùlùmí nìkan ni? Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé ẹ̀yin nìkan lẹ nílé ayé ni? Ẹ̀yin oyin tẹ̀yin ò lè gbà lẹ́mọ̀ọ́mọ̀ ṣe síyàn tó bá dá padà fún yín, ẹ mọ̀ fọlọ́pàá arrest wọn, ẹ máa fọlọ́pàá. Bàbá Tinubu, ẹ wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí o. Àwọn Ìlọrin máa da Nàìjíríà, wọ́n máa da ilẹ̀ Yorùbá rú. Ìlọrin àtàwọn alábọ̀dé ilẹ̀ ọmọ Yorùbá kan, wọ́n máa da ilẹ̀ Yorùbá rú nítorí ẹ̀sìn. Àwọn mùsùlùmí dẹ̀ ni, àwọn mùsùlùmí ni. Bàbá Tinubu, ẹ wá nǹkan ṣe sí Ìlọrin, wọ́n máa da ilẹ̀ Yorùbá rú. Amúkáwé wọn sọ pé ẹ àwọn ò ní vote fún ẹ Tinubu. Orí ìyá ẹ burú, ìwà àlàgòsí ẹ kò ní da fún ìwọ àtàwọn tó ní ẹ àti Zulu Gambari àti Sultan of Sokoto àti Emir àti Allah àti Muhammed, kò ní da fún gbogbo yín papọ̀. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí. Ẹ gbọ́, ẹ tún gbọ́ nǹkan tán sọ, ẹ tún gbọ́ nǹkan, ẹ jẹ́ ká tún gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel sọ. Mo yẹ ẹ jọ̀ọ́, mo ń ṣe fídíò yẹn pé pápápápá pé kékébékébékébé, mò ń gé láàrin bákan, ẹ má bínú, ẹ gbà bó ṣe wà nìyẹn. Ẹ ká tún gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel sọ, ọlọ́pọlọ pípé. Ǹjẹ́ ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá yẹn gbé, ǹjẹ́ ó bófin mu? Ìgbésẹ̀ tí àwọn ògo òfò Ìlọrin tán gbé yẹn, ǹjẹ́ ó bófin mu? If you are an Ìlọrin person, tó bá jẹ́ pé Ìlọrin person yẹn o, tó bá ti jẹ́ mùsùlùmí, ò lè lọ́pọlọ. Tó bá lọ́pọlọ, á jẹ́ pé by chance ni, or kó jẹ́ pé ìjẹ́nìyàn ọmọ Yorùbá, ìjẹ́nìyàn, ìwà ìjẹ́nìyàn ó ti wọ̀ ẹ́ lára dáadáa, pé ó ti wọ̀ ẹ́ lára dáadáa. I'm sorry to say this, ọmọ ọ̀sán ló ń kó pópó báyẹ̀, àwa gan kò wá ká máa sọ̀rọ̀ báyìí, but how long la máa fi dákẹ́? Àtijọ́ tẹ tí ń fún àwa Kìrìsìtẹ́nì gbàgbó gbàgbó, à sọ̀rọ̀, orí yín ti burú dànù. Ẹ já gbọ́ nǹkan tí Evangelist Noah Ezekiel.
This is my advice for you. Bàbá wa Malam Ahmed, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tẹ́ jẹ́ president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tẹ́ dẹ̀ tún aspire látún ti tún gba ìbò gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá wa caution Chief Sunday Igboho. Chief Sunday Igboho ń tako rule of law. Àwọn ọlọ́pàá tí wọ́n wà yìí, wọn kì í ṣe Kwara State Police àti ìní state police, Nigeria Police ni wọ́n. Chief Sunday Igboho dẹ̀ rí i pé Nigeria Police ni wọ́n.
Mo kí gbogbo èèyàn wa tí ẹ̀ ń wò wá. Àáfà àbí ajígini àbí kí lorúkọ yín, mi ì lè rántí dáadáa, mi ì fi ṣayé tàbùkù yín o. Under section wo, chapter wo àbí Police Act wo ni olóyè Sunday Igboho ṣẹ̀ sí? Because tẹ́ bá sọ pé ó tẹ òfin lójúmọ́lẹ̀, kò jẹ́ kí àwọn ọlọ́pàá kan ṣe nǹkan tó lẹ́tọ̀ọ́ wọn, ọ̀nà wo ló gbà tẹ òfin lójúmọ́lẹ̀? Òfin wo ló tẹ̀ lójúmọ́lẹ̀? Because tẹ́ bá lọ wo Administration of Criminal Justice Act, ACJA 2015 àti Police Act náà àti 2020, nípa àwọn òfin àwọn ìmú èèyàn, àwọn kankan báyẹn. Ẹ jẹ́ ká kí n explain nǹkan tó wà lọ́ndà ẹ̀ nínú òfin Nàìjíríà fún wa, nínú àwọn òfin yẹn. Number one, tí station kan, tí kóòtù kan nílùú kan, ìlú ibòmíì, state ibòmíì bá kọ, tó bá sign bench warrant pé kán lọ arrest yẹn wá, tí àwọn ọlọ́pàá tó bá fẹ́ arrest yẹn bá ń bọ̀, wọ́n á kọ́ wá sí local police station kan àbí police command kan láti submit lẹ́tà yẹn, nǹkan yẹn, warrant of arrest yẹn. Wọ́n á wò ó kó tó di pé wọ́n á fún wọn ní ààyè láti lọ ṣe. Local police kan àbí police command kan níbi tó wà yẹn máa tẹ̀lé wọn lọ́bẹ̀ yẹn. Lọ́ndà òfin, wọ́n gbọ́dọ̀ lọ sí magistrate court tó bá wà ní ìlú tí wọ́n ti fẹ́ gbé èèyàn yẹn, kó lọ tender ìntọ́fẹ́ gbé èèyàn fún bẹ́ẹ̀, káwọn náà wo nǹkan yẹn. Òun lẹ́sìn rí tí ọlọ́pàá Ọ̀yọ́ State sọ pé ẹ padà lọlé, ẹ lọ tún iṣẹ́ yẹn ṣe, ẹ lọ kọ kíní, ẹ lọ complain sí magistrate court tó wà bẹ́ẹ̀ ṣe ń gbọ́n sìn, tó wà ní state tẹ́ ti fẹ́ gbéyàn. So wọ́n á kọ́kọ́ kọ lẹ́tà, wọ́n á kọ́kọ́ mú kinní yẹn wá, wọ́n á tọ̀ bá rẹ̀ wá sí kóòtù yẹn. Kóòtù yẹn á wò ó, á sign ẹ̀ pé kán lọ mú ẹni yẹn. Tó bá lọ mú ẹni yẹn, wọ́n lẹ́tọ̀ọ́ láti gbé ẹni yẹn lọ straight bẹ́ẹ̀. Wọ́n á kọ́kọ́ gbé wá sí magistrate court state ibi tán ti gbé. Tó bá wá gbé wá bẹ́ẹ̀, wọ́n á wò pé ṣé nǹkan táwọn lè settle ni, ṣé case táwọn lè wò ni.
Tó bá yẹ pé kò rí bẹ́ẹ̀, wọ́n á allow wọn pé láti gbé ẹni yẹn lọ. Ǹjẹ́ àwọn tó fẹ́ wá gbé Tani Olohun, ṣé wọ́n gba process yìí? Tó bá yẹ pé wọ́n gbà, why tí police commander Ọ̀yọ́ wá sọ pé ẹ padà lọ lé, ẹ lọ tún iṣẹ́ yẹn mú, ẹ lọ kọ, ẹ lọ complain sí magistrate court tó wà ní kínní kóòtù ẹyẹ kan, torí ẹ rí mùsùlùmí kan, ẹ ìgbàtà wá sí báyìí nílé lágbájá, ẹ ṣé wọ́n ṣe kinní kan. Ẹnìkan so high court nìkan àbí federal high court nìkan ló lè sọ pé lọ gbé yẹn wá tí wọ́n nílò àti lọ máa gbàṣẹ. Ìyẹn jápá kan. Apá kejì, ihun tí olóyè Sunday Igboho ṣe, ó bá òfin mu tààràtààrà. Òfin wo ló bá mu? Ó bá òfin defend yourself and defend others mu àti gbogbo àwọn tó protect sí kínní Tani Olohun. Wọ́n ṣe nǹkan tó wà act of defend yourself and defend others. Nípa báwo? Àwọn tó wá yẹn ò wọ complete aṣọ wa, mọ́tò tán gbé wá kò ní orúkọ, kò ní nọ́mbà. So ní ọ̀dà òfin, àwọn ènìyàn ní láti suspect pé kidnapping ni. Wọ́n ní láti suspect pé, wọ́n ní ẹ̀tọ́ láti suspect pé kidnapping ni, ká dẹ̀ máa gbà kí àwọn èèyàn gbé ẹni yẹn lọ ọ̀hún ti ìgbà tí wọ́n bá rí ẹ̀rí tó dájú wípé ẹni lẹ́tọ̀ọ́ láti jẹ́ kí wọ́n gbé. Sẹ́rí sẹ́mọ́rí visit mo ti ń ṣe fídíò yìí, mi ò ṣètò láti fi support pé bóyá mo wà pẹ̀lú àwọn kan o, ẹ̀ ń bá àwọn kìnnìkan ṣe o, but police, state police làwọn mùsùlùmí ò fẹ̀yẹ́ kan wà ó kọ́ lè máa ríṣẹ́ bí wọ́n ṣe o. Àwọn ìsbá wà ní North, wọ́n ń gbé àwọn èèyàn o. Ẹni tó bá fẹ́ sílẹ̀, wọ́n á gbé o. Ẹni tó bá ṣe lè, wọ́n á ṣe o. Wọ́n ní problem o. But state police gangan tó fẹ́ wà níbí lọ́fẹ́ ní problem pẹ̀lú ẹ̀, torí pé nǹkan táwọn fẹ́ máa ṣe tí ò ní really lọ pẹ̀lú òfin, wọ́n fẹ́ máa ríṣẹ́ yẹn gbé jáde. So mo ń bi àáfàá Àjígini léèrè, ẹ sọ act wo, chapter wo lẹ́ni yìí lòdì sí nínú òfin lórí tó ṣe. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ kí iye wá sí. Mo dẹ̀ sọ, wọn ní yé máa intimidate àwọn èèyàn tí a bá máa gbé àwọn ìgbésẹ̀ tòótọ́. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni ó fi ọwọ́ kúkúrú gbá yín lójú. Nítorí náà, mo rọ̀ ẹ̀yin ará wa tẹ́ ń wo fídíò yìí, ẹ jẹ́ kí a mọ ẹ̀tọ́ wa, ká sì mọ ohun tá a fẹ́ sọ lásìkò. Mo sì fa ọkọ̀ yìí rọ̀ yín pé ẹ wá sọ́dọ̀ Kristi. Ẹ wo orúwà tẹ́yìn mùsùlùmí ń wù, ẹ wo gbogbo bẹ́ẹ̀ ṣe ń bú àwọn èèyàn látọjọ́ yìí.
Yà, ọ̀rọ̀ rẹ ti gbọ́ yẹn. Ǹjẹ́ ó bófin mu? Ǹjẹ́ ó bófin mu? Ǹjẹ́ ó bá òfin wa mu? Ǹjẹ́ ó bófin mu? Ẹ̀yin náà, ẹ yẹ ká máa dáhùn ẹ̀, ẹ yẹ ká máa dáhùn ẹ̀. Ẹ wo bọ́n yẹn ṣe Tani Olohun, wọ́n gbó ọ̀bọ̀n yẹn mọ́lẹ̀, wọ́n ti rọ lọ́rùn. Hospital ló wà nísìn ẹ. Ó dà pé ó ti kúrò lọ hospital báyìí, àbí ó ti kúrò lọ hospital báyìí? Ó tó ṣe ń padà lọ hospital ní fídíò tó release, ó náà tún ṣe padà lọ hospital. Ìyàwó ẹ̀, wọ́n ṣe báṣubàṣu, wọ́n jàn dìbọn mọ́ ìyàwó ẹ̀. Ẹni tó tún tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ìkan lára ìyàwó ẹ̀, lady yẹn ní ó náà, ah, kábíyèsí Ọlọ́run, irú ìlú wo làwà yìí? Ó ní ẹ̀ṣẹ̀ ní miscarriage tán ni òun gbẹ̀jẹ̀ lọ́wọ́. Tẹ bá dẹ̀ rí náà, ó look lean, ó look sick. Ẹ wọ́n máa treat ẹ̀. Ah, kò dáa o. Àwọn ọlọ́pàá yìí, àwọn ọlọ́pàá fake, wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ o, wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó yẹ kí ìjọba gbégbèsè lórí wọn. Wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Àtàwọn tó àwọn ọlọ́pàá yẹn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Ó yẹ kán prosecute wọn àtàwọn tó rán wọn ṣẹ́ àti US imam. Ó yẹ kán prosecute man yẹn àtàwọn òfò Ìlọrin yẹn, ó yẹ kán prosecute wọn. Bẹ́ẹ̀ ni, olóyè Sunday Igboho, adúpẹ́ lọ́wọ́ yín o. Àwa gbọ́ tán pé àwọn ò ní dìbò, àwọn ẹ̀kan, àwọn ọ̀fẹ́ ru ẹkùn áyán gàgógá. Àkùrọ̀ Sunday Igboho ti lómi tẹ́lẹ̀ kójò tó dé. Áyán gàgógá yín láyé. Ṣé ìrù ẹkùn lẹ wá fẹ́ máa takò? Ẹ fi bí ẹ fẹ́ ẹ ọ̀bùn yín rí kú ọkọ̀ tìrọ̀ mọ́. Ó náà tọ́ tọkọ òun ti kú, ó náà òun ò tí ì fomi kanra. Ṣebí tó wà nù yín tẹ́lẹ̀ ní tó wà nù ọlọ́tí náà lọ ti ń pamọ́. Yín tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀ náà ni ẹ fi bẹ́ẹ̀ gbà, ẹ fi bẹ́ẹ̀ gbà. Nǹkan tó máa jẹ́ freedom fún ọmọ Yorùbá, ọmọ òtún Ifẹ̀, ọmọ òtún Àjíire, ẹ fẹ́. Ẹ má wulẹ̀ lọ, ẹ má fi àìtàmọ́ ìkanra àìtàmọ́ ajé. Ẹ má parọ́ mọ́ ru ẹkùn, ẹ má parọ́ mọ́ ru ẹkùn. Bẹ́yìn ò fẹ́ ru ẹkùn, àwa ń fẹ́ ru ẹkùn. Tí yín lẹ sọ yẹn, tí yín lẹ sọ yẹn, tí yín ṣe a ìwọ̀fà lẹ́nu, ibi bó bá wọn lẹ́nu ló lè rán ẹnu ẹ lọ. Bẹ́ẹ̀ ni, tí yín lẹ sọ, ibi tẹ́ ẹ rán ẹnu yín lọ nìyẹn pé ẹ̀yin ò fẹ́ ru ẹkùn torí olóyè Sunday Igboho Ó save Tani Olohun. Orí yín ti burú dànù. Tí ilẹ̀ sọ yẹn, àwa ń fẹ́ ìlú ẹkùn, àwa gan máa join ìlú ẹkùn. Kò wá tún tán bí à ń fẹ́ ìlú ẹkùn. Ẹ wò lálá, ìlú ẹkùn máa máa lọ sókè ni. Ẹ̀yin wèrè yìí, ẹ̀yin Fúlàní wèrè yìí, ẹ fẹ́ òmìnira fún ọmọ Yorùbá. Ẹ fẹ́ gbalẹ̀ wa tẹ́lẹ̀ náà ni, ẹ fẹ́ gbalẹ̀ wa tẹ́lẹ̀ ni. Ẹ̀yin olórí burúkú yìí, kò ní dáa fún gbogbo yín pátá. Ọlọ́run bá jọ dáríjì mi, dáríjì mi, bàbá mímọ́, dáríjì mi, dáríjì mi. Àwọn amúnitó, amúniṣìwé, amúniṣìṣọ́, amúnitòkèrè bọ́mú, ìran kíran, ìran burúkú. Ẹ wo gbójú tó ń gbọ́ mi, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, má bínú pé mo sọ̀rọ̀ báyìí o. Ẹ jọ̀ọ́, ire o.